Hello everyone, welcome to Toyeen Talks. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Heaven. Let that your cake come from heaven. I don't have money. My husband, my fiancé does not have money to wed me. He doesn't have. We can't do all this paparazzi. Even if it's to go to registry. Even if it's to go to registry. After we end up in eatery, I'm okay with that. Thank you. My future husband, ó bá kọ síbẹ̀, my future husband, where are you? Ah. Mo ka comment ẹni yẹn, mo kà á, mo tún tún kà, mo kà á, mo tún tún kà, mo tún lọ sórí ojú ẹni yẹn, mo rí pé kò ló fẹ́ profile o. Ah, wọ́n á ní Ọlọ́run. If you see this kind of woman, ọkùnrin, when you see this kind of lady, àwọn obìnrin kan wà tó jẹ́ pé they don't love for money, they don't love for material things, they don't want to know who you are, they don't care about what you have. Kò sí nǹkan tó lè move wọn regard. In fact, bí gbogbo àwọn iṣẹ́ comment lady yẹn, ó ní, in fact, mo gbádùn comment, ó ní mo like jù bẹ́ẹ̀. Ó ní kó bá òun kó hang cake kó lọ hang láti heaven kó kanlẹ̀ bẹ́ẹ̀. Ó ní kò tí lòun, ó ní kò ń ṣàárí èèyàn, ọkọ tòun lòun fẹ́. Ìbáàjẹ́ káwọn kàn ṣe káwọn lọ sí káwọn ṣe lọ sí registry, káwọn dẹ̀ end up ní eatery, is okay by her, but my future husband, where bóyá ìbéèrè nìyẹn. Ṣé mo some men will not see that kind of lady to toast. Wọn ò ní toast irú obìnrin bẹ́ẹ̀. Wọ́n lè wò pé bóyá kò ní kinní, wọ́n lè ní kò fine, wọ́n lè ní kò ṣe, wọ́n lè lò local, wọ́n lè lò gbogbo ibi tí mò ń lọ gangan nìyẹn. When some men will be saying obìnrin kan ò bá wọn, obìnrin kan ò wà compatible pẹ̀lú àwọn ọkùnrin míì, ìwé á ti kó sí lórí, awò rẹ̀ pòun ti handsome jù. Ẹlòmíì, owó tó ń rí yẹn á kó sí brain yẹn. Hello dear, báwo ni? Mo ń ṣe chat, jẹ́ ń ṣe káàárọ̀ kan mi tí báyìí tán máa pè ṣe gbọ́, mo ń ṣe chat. Kẹ́ni Òjò, mo kí yín. Adékẹ́mi Ọládàpọ̀, mo kí yín. Ẹlòmíì á kàn wò pé èmi máa lọ fẹ́ ru ilé. Wọ́n wá lọ mú nígbà tó ń bá ti ṣa gbogbo ọrọ̀ ayé jọ, tówó wà lọ́wọ́ ẹ̀, owó bó bá ti wà lọ́wọ́ náà máa marry. Àwọn ọkùnrin kan bẹ́ẹ̀, tó bá ti wà lọ́wọ́ náà máa marry. When you have money, you will not know the person that loves you. Some women will come to you, they will show, wọ́n á show love yẹn sí ẹ. In fact, bí ẹlòmíì gan lè máa láì, ó lè máa lá gbogbo ara ẹ̀ báyìí. Obìnrin míì tó jẹ́ tó bá ti jẹ, because ó mọ̀ pé àwọn fẹ́ jẹun, owó ti wà nílẹ̀ tí wọ́n fẹ́ fi jẹun, gbogbo nǹkan á máa ṣe, á máa kúrú, á máa ga. Wàá rò pé bóyá kò ń ṣe pé she's not a wife material. She's not a wife material. I always tell people around me, marry when you don't have anything. Look for a lady among the ladies that surrounded you. Èwo ló jẹ́ pé tó o bá fún ní nǹkan, even gan time tó bá wá sọ́dọ̀ ẹ, kò ń gbọ́n ẹ lówó? Tó bá ti rí wife material, you will know them. They will never dictate to you. Whatever they give to you, you give to them, they will be okay. They will be okay. Wọ́n dictate, wọ́n máa ń wà contented, wọ́n ò fẹ́ kí nǹkan ṣe ẹ́. Time ìgbà tó ń jẹ́ bá pa yín pọ̀, tẹ́jọ́ ń jẹun, bóyá ẹ pàdé ẹ ń jẹun yẹn ni, bóyá o gbede eatery ni, tó ti gbé débẹ̀, tó ti sọ pé kí ló fẹ́ jẹ, tó ti sọ pé ah, jẹ́ kán fún mi rice o, rice mi no, ṣíbí méjì ti wà òkè, jẹ́ fún mi ní two spoons, ẹ wà òkè. Ẹ kí ló fẹ́? Tó ti wá níyà, ẹ bá mú chicken ilé sí i, tó kàn ra mú bóyá kékeré bẹ̀ ló náwó, bá mú chicken, ẹ fún mi salad díẹ̀ sí i. Mọ̀ ẹ́ pé kì í ṣe pé bóyá kò fẹ́ jẹun yẹn, ó kàn wò ó pé don't let me waste his money. Ó wá kan drinks, kí ló fẹ́ mu? Ṣó fẹ́ mi ilé? Ṣó fẹ́ mineral? Ṣó fẹ́ juice? Ṣó fẹ́ kí? No, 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 no.
Tí ò náwó sí juice, tó ní fún mi ní mineral, ẹjọ́ fún mi mineral, Coke is okay, no, is okay, Fanta, yes, Fanta, hey, okay, Pepsi is okay, well, okay. Tó múrù nǹkan bẹ́ẹ̀ yẹn, tó ra jẹun kó mú wá, ti mọ̀ pé kò ṣe onígbèsè obìnrin. Yes, wá ti mọ̀ pé kí ni mo pè, kò kí ṣe onígbèsè obìnrin. Ṣùgbọ́n obìnrin tó jẹ́ pé o gbé lọ sí tì, ó kè bẹ́ẹ̀ ṣe wáyé tì, kí ló fẹ́ jẹ? Ẹ fún mi, ẹ fún mi fried rice, ẹ two portion, ó yá, ẹ fi jollof rice sí, ok, ẹ bá mi fi salad sí, ooo, ẹlẹ́ja, ok, ẹ bá mi fẹ́ já sí chicken, bá mi fi, ok, chicken yẹn máa fi ṣe take away, ok, eléyìí náà tún dà, bá mi fi sẹ́gbẹ̀ẹ́, tí ìbá, ah no, tí ìbá jẹ́ tán máa fi ṣe take away. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó wá gbàjọ ń bò jẹun tó tún ṣe take away. Mọ̀ pé ò tí ì robìnrin gbàgbé wèrè, o ò tí ì rí obìnrin yẹn, o ò tí ì rí, kò ń ṣèyàwó ẹ̀, toró ní gbèsè ni. Tó bá rí obìnrin tó gbé jáde, tó rí pé yes, ẹni owó yẹn wà lọ́wọ́ ẹ̀, kí pé bí a kò sówó yẹn lọ́wọ́ ẹ̀, tó gbé jáde pé ya, come out, come and take whatever you want, I want to do a shopping for you, I want to say, give me anything, anything you want to give me, just give me. Tó dẹ̀ pé the little one kan ló ra mú bẹ́ẹ̀, tó tún kí ẹ, tó appreciate ẹ next day, tó tún kí ẹ, mọ̀ pé she's a wife materials. Mọ̀ pé kí ni, she's a wife materials. Obìnrin tó bá jẹ́ wife materials, wọ́n máa ń mọ̀ọ́re, wọ́n máa ń dúpẹ́ orí àná. They will appreciate you, appreciate you, appreciate you. They won't, no, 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 they will never, wọn ò ní máa béèrè, wọn ń ṣe mú wá, mú wá, mú wá, mú wá, wọn ò wá ṣe kínní, ẹ fún mi ní à, mo ní kínní kan, ẹ àǹtí mi sick, daddy mi sick, mummy mi sick, mo fẹ́ ra káàdì, fóònù mi ti bàjẹ́, bàtà mi ò dáa, aṣọ mi ò dáa. Gbogbo àwọn kan, àwọn obìnrin ní complain, complain sọnù yẹn. Rónkẹ́ arówó, arówó, arówó náà, arówó náà, orúkọ yìí beautiful, Rónkẹ́ Àdùkẹ́ arówó náà, ẹ rà mà. Gbogbo àwọn tó máa ń ṣe gbórú nǹkan bẹ́ẹ̀ yẹn, wash it. Irú àwọn wọn ṣe wife materials tó mọ̀ pé o ò ní. Tó bá ti rí obìnrin tó jẹ́ pé kò sí condition tó wà tí ò tẹ́ lọ́rùn, kò kí worry. Àwọn obìnrin kan ẹ̀rí wọn náà, wọ́n máa ná mo lówó ní family ẹ̀ lówó gan, á dẹ̀ lọ́ máa date ẹni tí ò wọ́ ọ̀tẹ̀. Àwọn nǹkan tó àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn yẹn lèmi rí ní true love. Ẹ wo ọmọ Ọ̀tẹ́dọ́là, ọmọ Ọ̀tẹ́dọ́là, ẹ mọ̀ Ọ̀tẹ́dọ́là tèmi, mo mà like ọmọ yẹn. Tẹ bá mọ ìgbà tí mo ti ń follow òun àti Mr Eazi yẹn, mo ti ń follow wọn tipẹ́. Mr Eazi ò tí ì ní orúkọ tó ti jọ ń date ara wọn, wọn ò dẹ̀ fira wọn lẹ̀. Bó tó máa ní kọ́ ní wedding tí mo lè bẹ̀bẹ̀ pé àìjọ ẹ jẹ́ ń wá bẹ̀, tí mo fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn, kí dream yẹn, their dream, kí gbogbo kíní yẹn kó come to pass, tí mo ń eager, tí ọkàn mi wà ń bẹ̀ láti rí ṣe mọ̀ ọmọ nobody to get married to ọmọ billionaire Nàìjíríà wa, ó lọ́mọ bọ̀bọ̀ Eazi yẹn àtọmọ tèmi ọmọ Ọ̀tẹ̀dọ́lá yẹn. Ṣe ẹ̀wọ̀n, ṣé nǹkan tí mò ń sọ yé yín? Mo máa ń wo tí n rí wọn ní òòlẹ̀, máa lọ wò wọ́n, máa ń ṣọ́ wọn bí ìgbà téèyàn ń ṣọ́, bí ìgbà tó yẹ pé mo ní nǹkan kan pẹ̀lú wọn ẹ understand. Mo kàn like àwọn méjèèjì. Tí n bá rí i pé mo ti ń tẹ̀lé àwọn ọmọ ẹni sìn, mo ti ń tẹ̀lé ìgbà táwọn èèyàn sì ń sọ, tó ń ṣe ń kọ́kọ́ sọ rumour relationship wọn ni mo ti ń follow wọn. Ìjọ tí mo rí i pé wọ́n fi wọ́n síta báyìí, inú mi dùn, mo ṣọ́ wọn pa. Tọ́ máa ní torí ta ni mo ṣe ń wo Ọ̀tẹ́dọ́lá family, tí mo ṣe máa ń ṣọ́ wọn kiri, Ọlọ́run, torí Eazi ni mo fi ọlọ́, torí bàbá yẹn ni máa máa ṣọ́ wọn, máa máa ṣọ́ wọn. Èyí tán sì ṣe lẹ́nu ìjọba mẹ́ta tóun àti tẹ́mi yẹn tán jọ wọ native, ah, ó ní Ọlọ́run o, Jésù mi ò jẹ́ kó débẹ̀, because ọmọ Ọ̀tẹ́dọ́lá yẹn kò wo Kò wo pé láti ibo síbo. Ẹ get? Ṣé láwọn kiri bẹ́ẹ̀ lèmi máa ń wò, àwọn nǹkan bẹ́ẹ̀ ni máa ń wò. Ẹ wo irú Chioma àti Davido. Chioma, ṣé tó máa ń júwe family, ṣé ó bára wọn mu? Ọ̀nà yẹn jìn. Àwọn orúkọ bẹ́ẹ̀ lèmi máa ń like. I always pray. See, a kàn sọ pé Davido lówó, Davido ti lówó. Tẹ bá wo relationship wọn, náà ti wà ń bẹ̀ ti pẹ́. But ṣẹ́rẹ́ mi, kíní kan tí mo ní láì mi ni pé you will never see me kí n put mouth sí nǹkan tí n bá mọ̀, torí mi ò mọ ìbẹ̀rẹ̀ relationship wọn yẹn. Mi ò ní sọ, torí mo hate kí n máa parọ́ lórí social media. But ṣẹ́rí ti Mr Eazi àti ọmọ tẹ́mi, ọmọ Ọ̀tẹ́dọ́lá yẹn, ah, kò sí tí wọ́n máa sọ fún mi. Mo mọ gbogbo ẹ̀, ó ṣojú mi. Mo mọ level Mr Eazi kó wọn àti bọ̀bọ́ yẹn tó máa fẹ́ra wọn, òun àti lady yẹn tó máa date ara wọn. Kò sí outing tó ń lọ báyìí, kò síbi tí wọ́n lọ tí mi ò rí, tí mi ò rí. Gbogbo ẹ̀ ní máa ń rí, gbogbo ẹ̀ ní máa ń rí. So when you see pure love, you will know this is pure love, real love. When you see, you will know this is real love. You will see this is pure love. Ẹ lè rí bí kan ọ̀hún wà controversial. They are just doing their thing. They are doing their thing. Bó ṣe yẹ kó, bí ó dẹ̀ ṣe yẹ kéèyàn ṣe máa ṣe nǹkan ayé ẹ̀ nìyẹn. Mọ mi bí n pa aláṣẹ àdúrà, mo ti sọ̀rọ̀ yín last. Kí ló ṣe máa ní kí n má ta pàǹdà mọ́? A máa ta pàǹdà. Òyìnbó ṣaṣọ ni kò ṣe fitting. Èmi àti ń ṣì máa sọ̀rọ̀ tí n bá ṣe ṣáàtì tán. Ṣẹ̀rá àwọn arábí yẹn, whoever or anything tẹ́ bá gbọ́, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Bóyá nítorí mi ò sọ àlá tí mo lá fún yín, máa pè yín, máa sọ fún yín, àmọ́ rọ àlá yẹn fún yín, máa pè yín kò máa rọ àlá. Mo even gan mo sọ fún yín, àǹtí, mo sọ fún yín, I'm sure mo sọ fún yín, mo sọ àlá yẹn fún yín, mo sọ fún yín àti Lizzy Anjorin. Ẹ mọ̀ pé mi àyìn àti yín àtà Liz lájọ wà nínú, lájọ wà ní conference call àmẹ́ẹ̀ta ń jọ́nà. Mo sọ fún yín jọyìn, mi mọ̀ bóyá ẹ ti ń gbàgbé ni. So ibi tí mò ń lọ nìyí o. Ṣe rí love, love ò jọ pé, kò jọ pé ilé ìyá rẹ̀, ilé bàbá rẹ̀, kiri kan rẹ̀, igbá kan rẹ̀. You might end up láti lọ fẹ́ wrong person. Whatever tẹ́yìn méjèèjì bá ti ní. Ṣe rí relationship, wọ́n sọ pé ta ni ìyá ẹ, ta ni bàbá ẹ, níbo náà ìyá ẹ gbé, níbo náà kọ́lé sí, níbo náà dalẹ̀ sí, níbo náà ṣe mọ̀. Èmi máa ń sọ fún ọmọ mi, I always tell my children, máa sọ fún ọmọ ní, ṣe rí tó bá jẹ́ àdúgbò òbí tá a wà yìí, tó bá jẹ́ ọmọ yìí oníbúrẹ́dì tó wà ní títí ilẹ̀ ẹ lọ́ọ̀ fara yín, ẹ fẹ́ra yín o. Tó ń ṣe mummy ẹ máa go against ẹ o, your daddy ẹ máa kí ló kàn mí àti gbogbo nǹkan bẹ́ẹ̀ yìí. They know. My children knew about this thing. Wọ́n mọ̀ pé mi ò criticize. I don't criticize religion. I don't criticize family. I don't criticize culture. Kò kàn mí. Tó bá ohun tó bá wù ẹ́ ni kò ṣe, but just do something that will benefit you, tó máa ń wọ fúnra rẹ̀. Tẹ́mi ìyá yín bá sọ fún yín pé láti gan mo ti fẹ́ bàbá yín, mi ò sùn lé wa rí, mi ì sùn lé wa rí. Tá a bá ní kàn ṣe hòtẹ́ẹ̀lì mi àtọkọ mi ń lọ sùn, ó wà nílé o, kò sí nílé o, bọ̀ kí n lọ́lé wa kí n sùn mọ́jú, kò tí ì ṣẹlẹ̀ rí. Kí ló ń ṣe yẹ́rìn etí? Kí ló ń ṣe tí yìí? Ó kàn ń jábọ́ létí mi ni. Ẹ̀yin èèyàn, kí ni máa ṣe sétí yìí ná? Etí tó fẹ́ lẹ́bi, ó fẹ́ lẹ́bi ọ bíi pépà ni. Ẹ kí la máa ṣe sírú etí báyìí? Ṣé mo lè ṣe sọ́júrì etí? Ohun tó kàn bá mi lẹ́rù ni pé tí n bá lọ ṣe sọ́júrì etí mi, tétí mi bá lọ wú dára lọ, ẹ get, ah, ó máa ń dùn mí gan. Mo náwọn jewelries yẹ kí n máa lò tó, ah, etí náà ni ṣe ló fẹ́lẹ́ bíi pépà. Mi ò gbọ́dọ̀ fàájú báyìí, ó máa já dànù ni. Ṣé ti ẹ̀ rí lè wàhálà tó ń fún mi yẹn ti pọ̀ jù. Kí ni máa ṣe sétí mi? Ṣé mo lè ṣe sọ́jú etí sódà á kàn tiẹ̀ nípọn, ó tiẹ̀ fi nípọn díẹ̀, ó ti fẹ́lẹ́ jù. So tẹ bá rí Àwọn èèyàn tó yẹ pé nífẹ̀ẹ́ ara yín bẹ́ẹ̀ yẹn, ẹ má lọ máa sáré pé ìgbà tẹ́ bá rí society kìíní, ó ìgbà tẹ́ bá kérò jọ, ó ìgbà térò bá kún hall, ẹ máa gba hall, ẹ máa ra cake, ẹ máa ra aṣọ, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwo. At the end of the day, iṣẹ́ kí ló ń ṣe tó fẹ́ kó rẹ̀ sí gbèsè ayérayé? Ẹ rọra lọ sí registry bí mo ṣe sọ fún yín, kẹ́ ẹ rọra lọ sáì, ẹ mú ẹyin ọkọ kó mú onídùúró kan dání, ìyàwó kó mú onídùúró kan dání. Ẹ dẹ̀ ẹ kàn just have your own certificate, wípé certificate tí èèyàn fi ń ṣe ìyàwó, certificate téèyàn fi ń ṣe ìyàwó. Èmi tí mo jẹ́ arúgbó yìí, ńgbà tí mo fẹ́ ṣe ìyàwó, ẹgẹ́ ń sọ kíní kan fún yín. Ìgbà tèmi àtọkọ mi tá à ń fẹ́ra wa, mo wá lóyún. Ìgbà tí mo lóyún, mo granny mi wá náà fẹ́ ṣe ìyàwó fún wa, ìyẹn bàbá daddy mi. Bàbá daddy àti wá dájọ́ síwájú, bàbá daddy mi ṣe kú nìyẹn. Ta ló fẹ́ ṣe ìyàwó fún mi? Mo wá ń bẹ àwọn èèyàn káàkiri pé kán tiẹ̀ bá mi onídùúró káwọn family ọkọ mi fi wá. Ṣé ẹ̀mọ́ tó bá máa ṣe àbáyàwó tó bá máa ṣe, gbogbo wọn máa sá ni, everybody wọ́n ń yọra ni. Ọkọ mi náà side tiẹ̀ ń pẹ́ everybody, gbogbo wọn ń yọra ni torí ìnáwó. Ah, kí la ti fẹ́ ṣe lè? Ìgbà tó yá, mo kàn sọ fọ́kọ mi, mo ní wo, tó bá ti sá, jẹ́ kó máa sá. Tó bá ti di future, a máa ṣe. Tọ́lọ́run bá ti ṣòwò fún wa, a máa ṣe, má worry. Ṣóye yín? N bá sọ bẹ́ẹ̀ fọkọ mi. Meanwhile, my mom then, my mom was outside the country. Mom mi ń gbé to Germany. Mom mi wà gbà yẹn. Báwo ti ní ewu ẹ fún wọn lòjọ́ nígbà tí ó ti sówó, àṣà lè para wa. So and mommy then, my mommy was, ṣe mọ ẹ, mi lè sọ mọ́ mi pé ẹni tí mo fẹ́ fẹ́ kò ní oore ọ̀fẹ́ àti ṣe kínní nǹkan tí mo sọ yẹn yé. No, mummy ò tí travel gbà yẹn. Later, after tá a ṣe kínní, after tí mo ti wá ń bá gbé náà wá ṣe wedding, pé mo tiẹ̀ lọ ń bá gbé, a ṣe wedding yẹn, kínní yẹn bí mummy mi inú gan, ajá tó tiẹ̀ di wàhálà gbọ́ngbà yẹn. So nígbà tó máa fi travel, tó jẹ́ pé tí mummy mi fi travel báyìí, àkànṣe gbọ́nkú gbọ́nkú síra wa ni. Ṣòye yìí kẹ́ ẹ lè mọ bí kìíní ẹ̀bọ mi ní choice. Mo ti lóyún, bàbá tó fẹ́ ṣe wedding fún mi ti kú, ó gbọ́ àwọn èèyàn family tá à ń pè wọ́n ti sá, kò sẹ́ni tó fẹ́ dúrà bí bàbá mi dẹ̀ ti kú. So that thing really pains my mom pé à ó lọ gbọ́dọ̀ ọkùnrin, kò sówó, ẹ ò ṣèyàwó, ò ṣe. Mo yá ń wò wọ́n. Mo wá sọ fọ́kọ mi kó lọ fún wọn ní nígbà tí mo wá bímọ, ó wá lọ mú wọn máa ná mú schnapps, ó ṣáà mú schnapps lọ, ó lọ fi bẹ̀ wọ́n pé kó ṣáà jọ, ó ṣáà ṣe tiẹ̀. Ibi tí mò ń lọ ni pé I gave birth, mo bí ọkùnrin. Nígbà tó yá, mo bí obìnrin. Ìgbà tó yá, mo tún bí ọkùnrin. Nígbà tó di 2004, and before then, àti di Christian, àti lọ sí church, àti lọ sí church. So lọ́dún yẹn ló bá ní ẹ̀ẹ́dẹ̀mọ̀ CAC lèmi dẹ̀ ń lọ, ló bá ní wọ́n fẹ́ ṣe deaconess, wọ́n fẹ́ ṣe igbá kan. Wọ́n ṣe wá sọ̀rọ̀ deaconess nǹkan kan ṣọ́ọ̀ṣì yẹn. My husband went against pé ah, ó máa di deaconess, ó ní máa lo earring, ó ní lo ah, irọ́ irọ́ irọ́. Ọkọ mi yarí ńgbà yẹn. Ọkọ mi dìdí sọ pé òun ò ṣe elder ńgbà yẹn, ó lóun ò ṣe, pé òun ti ripe fún elder. So my husband doesn't agree, but èmi ló wà láfta pé tó bá gba deaconess, tó bá tẹ̀lé òun, tó lo earring jáde, òun ò ní jẹ́ kó tẹ̀lé òun jáde mọ́ òun. So gbogbo kíní yẹn, ó ṣàyàrí pé àti ripe bọ́ nǹkan kan tí wọ́n ọkọ mi dìmú gbà yẹn ni pé wọ́n ní certificate, wedding certificate wa. Ọkọ mi ṣe ní òkè díà ká ṣe wedding, abala máa ṣe wedding. Bá ṣe la fẹ́ ṣe wedding tán, my brother, my sister, abala fẹ́ ṣe wedding, àti ní mọ́tò wa tá à ń lò, àti ń ṣe gbogbo ẹ̀, gbogbo kan ṣe bí mọ́tò wa ṣe l'accident nìyẹn, kò sí mọ́tò. Wedding èmi àtọkọ mi, á lọ borrow mọ́tò ni, a borrow mọ́tò ni o. Bọ̀ tó bá rí wedding yẹn, fúnra ara wa la ṣèyàwó fúnra wa. A ní àwọn Àwọn bridal train wa, they all of them, they were 120. I still have my wedding invitation, a wedding program. Mo ṣe wedding yẹn bí ìgbà tó jẹ́ pé virgin ṣe wedding. Wọn ò lè lọ́lọ́mọ mẹ́ta ló ń ṣe wedding. Láti ṣọ́ọ̀ṣì wa bíbá CAC Òkè Ìgbàlà àárọ̀ mi tó máa fi dé Oyèwọlé Primary School, Oyèwọlé tá a ti ṣe reception. Ẹ máa wò pé kí ló ṣẹlẹ̀ ní mi ìrírú traffic, mi ì tí ìrírú traffic yẹn ládùúgbò yìí láti gbà yẹn. Èrò èrò àṣe wedding yẹn, Ọlọ́run bá wa ṣe lọ́dún yẹn lọ. Ibẹ̀ ẹ̀kọ́ ni mò ń lọ. Ibi tí mò ń lọ ni pé a ti bímọ mẹ́ta ká tó ṣe wedding. A dẹ̀ manage ara wa, manage ara wa, manage ara wa, manage ara wa títí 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 tá a fi lè ṣe wedding fúnra wa. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Kò sẹ́ni tó máa rémi àtọkọ mi lénìí tó máa ní pé a ṣe wedding, a ṣe wedding wá bákàgbìyàn ká tó fẹ́ra wa. Ọlọ́run fi ọmọ sí wa láàrin. Bá a tún ṣe wá ṣe bá a ṣe bọ́lọ́run ṣe fọ wa láàrin yẹn tó kò wá ń ṣe é pé torí pé Ọlọ́run fọ ọmọ. Ó sì máa ń sọ̀dọ̀ láì pé ká ní kí n má fi ọkọ mi ní ìgbà yẹn, time tí mo fẹ́ bá máa regret life mi dèní, because èmi ní disappointment, òun náà ní disappointment. Ẹni tí ọkọ mi fẹ́ fẹ́, ẹ get, ẹni tí ọkọ mi fẹ́ fẹ́, disappointment pé ló ní, tó jẹ́ pé ìgbà tẹ́mi dẹ̀ ro kíní ẹ̀, mo ní ẹ̀ kò sẹ́ni tó máa wẹ̀. Obìnrin mi lè wẹ̀ kó má lè fẹ́, because á ti wò ó pé ṣé family ẹ̀, ó ti wo background ẹ̀, ẹni tó ti tẹ̀lé ẹ délé yín, ó ti rí level mọ́mí ẹ̀, ó ti rí level wọn náà, ó ti rí pé wọn náà òun scott lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ni nǹkan ò tí ì lọ déédé. Kó ṣe gbogbo obìnrin ló ń ṣerú nǹkan bẹ́ẹ̀, kó ṣe gbogbo obìnrin ló máa ń love dé tútù. But I know today, ẹni yẹn ń wo èmi àtọkọ mi lọ́ọ̀kan ni, tó ń wò wá bí tó mi fi fọ́nbù, ó ń wò wá lọ́ọ̀kan pé ah, á wá rántí pé boyfriend òun, because my husband, ẹni ọkọ mi love ẹ̀, òun ni ò love ọkọ mi. Trauma yẹn wà lára ẹ̀, tèmi náà wà lára mi, la fi pàdé, lọ́rọ̀ wá fi bára wọn wò. Àmì ìdẹ a dẹ̀ manage life wa. Mi nígbà tí mo délẹ̀, kí ló ní ẹ̀kẹ́ ní ṣíà tẹlifíṣàn 14 inches tán nígbà yẹn, onífọkànnà yẹn kó ń kó lo lójú òun ló ní. Ó dẹ̀ ní kiritan téèpù àti ṣẹ́ẹ̀fù. Ó bá parí ohun tí mo bá property tá a bá nu lé nìyẹn. Tí n bá wá dénú ilé yẹn, mi sọ pé ah, kí ni we both of us decide to develop the room, okay, to our own taste. Ìgbà tọ́lọ́run dẹ̀ máa tó tí máa ṣe ṣẹ̀wọ̀n ńgbà yẹn tá à ń fẹ́ra wa, àwọn méjèèjì, kò ń ṣe pé kínní nígbà yẹn tá à ń fẹ́ra wa, kémi wá máa àwọn tó máa méjì ní airport, gbogbo wọn believe pé Latifa ló lówó lọ́wọ́. Ẹ get, kò ṣe pé believe nìkan, nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn ni wọ́n máa sọ pé ah, bàbá yẹn owó tó rí lọ́yẹ̀ ló fi fẹ́ bàbá yẹn, kinní kan kinní kan. Nígbà tọ́lọ́run máa ṣe oore, shut up ló ṣe fẹ́mi, tọ́lọ́run máa ṣe fún ọkọ mi. Ẹ ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ká nígbà yẹn kí n ti filẹ̀ títí di àárọ̀ ọ̀la, èmi lèmi wá wà lábẹ́ nígbà yẹn kí nítorí pé ah, èmi lówó lọ́wọ́, àwọn ọmọ Latifa olówó, everybody máa ń tẹ̀lé, wọ́n máa fẹ́ gbà, wọ́n máa fẹ́ bá mi ṣiṣẹ́ pọ̀, torí wọ́n mọ̀ pé màá rí iṣẹ́ gbà. Nígbà tọ́lọ́run máa ṣe oore fún ọkọ mi nídìí iṣẹ́ clearing tá a jọ ń ṣe yẹn, wàláì, oore shut up ni, oore go and sit down, oore tó máa ẹ mọ̀, oore tó máa wo rẹ báyìí pé ah, ṣé mi lọ́lọ́run ṣe léyìí fún? Àwọn oore tí ò kí ní bus stop tí ò ń ẹ mọ̀, àwọn oore tó yẹ pé ẹ mọ́tò yìí ò ní kò ń dúró, ẹ ó ń lọ straight ni o. Àwọn oore tó ń lọ straight ni, ẹ mọ̀, àwọn oore tó máa ń lọ straight, àwọn oore tí ò ń ẹ mọ̀ tó máa ní ace wá ti wo Oṣòdì, Oṣòdì Sango straight, Eléyìí ò ju o, alákọ̀ má wọlé o, wọ́n máa gbọ́ kọ́lá má wọlé o, kinní kan má wọlé o, wọ́n á ti máa pè fún ẹ. Àwọn oore nìyẹn tí ò ń dún bus stop. They don't wait. Irú oore yẹn lọ́lọ́run, oore yẹn máa ń sọ, oore yẹn lọ́lọ́run ṣe fọ́kọ mi. Oore tó máa ń jẹ́ tó máa you will learn by fire by force. Tó fúnra ẹ gan ló máa wò pé, ah, you will wá tẹríba. Ṣé bí nǹkan tó jẹ́ káwọn youth mi ẹ máa rí tẹ́ bá ti ráwọn bọ́ ẹlòmíì, ẹ mọ bó ṣe rówó ẹ, ẹ mọ bó ṣe rìnrìn ẹ, ẹ mọ nǹkan tó ṣe. Ìgbà ilé a máa worship owó, ẹ máa tẹ̀lé lẹ́yìn gẹ́gẹ́gẹ́gẹ́. Ah, ó ti ní kí n má sọ̀rọ̀. Ah, he said I should not talk. Eh, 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 because ó mọ bó ṣe lówó ẹ̀. You are just pretending. You don't love him. Owó ẹ̀ ló love. Why don't you get married to somebody that does ẹjọ́ bẹ̀rẹ̀ níbì kan ni? You can be able to say anything, talk at any time. I talk even tó bá tó kinní tí n bá fẹ́ ṣe kinní, bàbá bá ti pọkọ mi ee kinní kan o, kò ọkọ mi ò dẹ̀ ró mi lójú mi bá ti ń sunkún, ó máa fún mi lówó, ó máa fún mi lówó. Báyìí bọ̀dá Àdìsá fún mi lówó, ó máa fún mi lówó because ó wo pé kò ń ṣe mí ìfẹ́ nígbà tí owó wà lọ́wọ́ ẹ̀, mo fẹ́ nígbà tí ò sí nǹkan kan ni. Mi ò bí ò dẹ̀ ṣe sí nǹkan kan kọ́ mi. In fact, I can say it anytime. I have never raised owó lọ́wọ́ mi báyìí, kí n kó owó mi lọ́wọ́ mi báyìí, kí n kó owó nu báàgì mi àbí lọ́wọ́ mi, kí n wá kó fún ọkọ mi, kí n ní kó gbà. Kò tí ì ṣẹlẹ̀ rí. Tí n bá fẹ́ fún lówó tí mo mọ̀ pé owó yẹn ò sí lọ́wọ́ ẹ̀, tí n bá fẹ́ fún, kàkà kí n kó lé lọ́wọ́, máa kó sórí ṣíà ní àbórí tébù àbínú mọ́tò, anywhere tó ti lè kówó yẹn bẹ̀. It is not me. I will never use my hand to give my husband money because he's supposed to be giving me. Yeah, bó ṣe yẹ kó wà nìyẹn. Tó bá ti di ọjọ́ any Monday, tó bá ti di Monday, tí n bá ti tó bá ti rí pé, ah, tí mo rí pé bóyá ó ti wọ bíi 10 ní tí ìṣẹ́wọ́, I will call him. Àdìsá, ṣẹ̀mí lọ́wọ́, ṣẹ̀mí lọ́wọ́, ṣẹ̀mí lọ́wọ́. Tó bá kò gbọ́dọ̀, kò ní pẹ́, máa sọ mi ṣẹ̀mí lọ́wọ́ ẹni àmọ́ ṣe ọ̀n staff mímọ̀ mi nà ṣẹ̀mí lọ́wọ́. Ohun tó bá fi mú mi tí bá fi ṣẹwọ́ láti inú ilé, bóyá mo ti rí owó alert tí kí n tó kò lé, tí ì bá wá rí alert yẹn, tí n bá fi gbàgbé, torí inú ilé mi máa sọ pé fún mi lówó, yá, fún mi lówó, fún mi lówó kí n fi ṣẹwọ́, because mo mọ̀ pé tó bá ti fún mi lówó, màá tà. Kí ó sì kò ń ṣe dandan tó bá lọ fẹ́ mílíọ̀nìà lọ́pọ̀ ẹ tó ṣẹ̀ máa di mílíọ̀nìà. I did my wedding láfter ọmọ mẹ́ta ni. Mi ò tó bá yẹ pé mo ti ní ìmọ̀ débi pé, ah, I can go to registry, we can do it that way, we can. Tó bá yẹ pé mo ní ìmọ̀ débẹ̀ kí rẹ́ni kọ́ mi, a ti ṣe ń gbà yẹn kó tó di pé 2004 ni mo tó ṣẹ̀ṣẹ̀. Bí mo dẹ̀ ṣe 2004 yẹn, tẹ bá béèrè certificate wedding tí mo ní, wàláì mẹ́rin ni. Màmá kà mẹ́rin ni. Kò sí certificate wedding tó ń lò ní nílùú wa táwa yóò tí mi ò ní lọ́wọ́. Mo make sure pé mo gba gbogbo certificate yẹn pé mo ní mo ṣèyàwó, gbogbo certificate yẹn pé sí mi lọ́wọ́. You late to do something does not mean you will never do it. Get married to somebody that you love. Don't get married because of money. Don't get married because of her island ló ń gbé, Lẹ́kí ló kó lọ sìn, ẹ̀kíní kan ló kó lọ sìn. Ó lọ fi ọkọ ẹ̀ tó ń gbé alágbàdo, ẹni tó ń gbé alágbàdo lè boys quarter, tó jẹ́ pé future àwọ̀ àti ẹ̀ bó ó brighter gidi, ó fi yẹn sílẹ̀, ó lọ ranjú lọ fẹ́ ẹni tó jẹ́ pé ọkọ ìṣẹ́jú 3 ni. Ẹ wá fẹ́ra yín for sometimes, ẹ kàn dàrú ni, wedding àdàrú, gbogbo àdàrú, kò wá ní sẹ́yìn náà. No, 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 á bẹ̀rẹ̀ sí ní mistake ẹ. But look, why don't you get married to somebody that doesn't anything, regardless of any situation, regardless of where you find yourself, tó máa love ẹ, ó máa love ẹ genuinely? Why don't you get married to somebody that you love, that loves you? Both of you, you love yourself. Ó ń ṣe ẹni tó jẹ́ pé ó ẹ ńgbà tá a fẹ́ra wọn, ẹ ńgbà tá a fẹ́ra wa. No, you get married to somebody that love you genuinely. Irú ọmọ mi sìn, Tó, I'm not joking. Both ọkùnrin àti obìnrin wọn ni tó ń rí inú ilé wọn náà máa practice. Ohun tó ń rí láàrin ìyá wọn àti bàbá wọn náà máa practice. Wọn ò lè practice nǹkan. Mo jẹ́rìí wọn fún kan yẹn. Wọn ò lè, because wọn ò bá nu ilé wọn náà. Wọn ò bá nu ilé wọn. Ohun tó ń bá rí náà máa practice. They will practice what they see. Torí náà, ẹ̀yin youth sí yìí, ẹ má wo condition owó. Ẹ̀yin ọkùnrin yẹn kẹ̀dẹ̀ ní kọ́tẹ́ bá ti ní girlfriend tó wọ ilé yín, tó ti wọ ilé yín, tó bá gbogbo inú ilé yín litter. Men doesn't know how to arrange. Ọkùnrin tó bá mọlé arrange, wọn ò pọ̀. Tó bá kó ọkùnrin 100 jọ, hardly ló máa rí 10 tó mọlé arrange. They don't know how to arrange. Wọ́n bàjẹ́. Ọkùnrin bàjẹ́, ọkùnrin ló bàjẹ́ jù. Ọkùnrin wọ́n bàjẹ́, àwọn náà bàjẹ́. They are not well arranged. Obìnrin tó ìjọ ọkùnrin tó bá ti dé, ìjọ tó bá dé, tó rí obìnrin tó wọnú ilé ẹ̀ báyìí, tó dénú ilé, tó ní à bó ṣe bó kó bàtà sílẹ̀, tó bẹ ṣàbàtà ẹ, tó bẹ kó síbi rightful place, lẹ́yìn tó kó bàtà yẹn tán, tó bọ́ sínú kíni ká kíṣìn yìí ló wá tó bẹ clean nínú ilé ẹ̀, tó bẹ arrange nínú ilé ẹ̀, tó kúrò bẹ́ẹ̀, tó pé ah, ilẹ̀ yìí mi ìlè wó báyìí, tó ń gba, tó gbálẹ̀, tó bẹ ẹnu lẹ̀, tó clean nínú ilé, tó múnú yàrá ẹ̀, tó ṣe normal, kò kí sọmọ ọ̀dọ̀. That kind of person, she's a wife material. Ó ti mọ̀ pé tó bá ti wọnú ilé ẹ̀, ohun tó máa máa ṣe ló ń ṣe yẹn. Not àwọn ọmọ tó yẹ pé á ti dénú ilé báyìí. What are you going to eat? Okay, have you ordered for it? Orí bẹ́ẹ̀dì ló máa wà, wọ́n á tún gbóúnjẹ wá fún bẹ̀bẹ̀ ló ti máa jẹun. Abọ́ tẹ fi jẹun, gbogbo nǹkan tẹ bá fi jẹun, gbogbo ìdọ̀tí tán gbé wá tó jẹ́ pé take away, gbogbo kí n tó yẹ kẹ́ trash away yẹn, gbogbo nǹkan tó yẹ kẹ́ trash sínú bí yẹn, kò kú òǹbí tó gbé wà. Ìwọ fúnra ẹ náà ló tún pack nǹkan ẹ lọ. She is not wife material. Àwọn ọmọ rádaràda tá ti tán tónú ilé ni. Tó bá rí ọmọ obìnrin tí ò bá mọlé clean, obìnrin tí ò mọ nǹkan, tí ò mọ rightful thing, to put things at the right time, kò ṣe wife material. Tó bá rí obìnrin tó yẹ pé ńgbà tó bá wá sílé ẹ̀, tó ní à bóyá ó sunlé ẹ̀, tó lọ pé òkè kí la fẹ́ jẹ báyìí, tó ní à níbo la ti máa rí àwọn takọ̀lẹ̀ sáré dín ata àbí tá máa sáré sí nǹkan kan tó máa, ó ti believe pé táwọn bá ra nǹkan bẹ́ẹ̀ yẹn, táwọn bá dín, ó máa pé àwọn jù káwọn lọ eatery lọ. Ìyẹn ò ń ṣèyàwó eatery. She's a wife material. Àwọn ọmọ tó tọ́nu lé nìyẹn. Tó bá rí ọmọ tó jẹ́ pé bóyá abroad lẹ́wà ni, tó délé ẹ̀, tó kó aṣọ ẹ̀ sínú washing machine, tó ní tó bẹ́ẹ̀ sọ́ọ̀tì tó dọ̀tí sí tí ó ti tó mọ́, she's a wife material. Forget about anything. Torí pé kí ni? Obìnrin ló ń arrange ilé, obìnrin ló ń tún lé ṣe, obìnrin ló máa arrange documents, obìnrin ló máa rí pé kíní yìí ò dọ́, obìnrin ló máa mọ̀ pé kíní, let me clear this shelf yìí ti dọ̀tí, bíbá yìí dọ̀tí. Iṣẹ́ obìnrin ni wọ́n fi kọ́ obìnrin wọn, whether bó jó òyìnbó ni o, bó jẹ́ ọ̀dà kìíní ni o, ó gbọ́dọ̀ wà lára ẹ̀. Iṣẹ́ nǹkan tóbìnrin gbọ́dọ̀ wà fún nìyẹn. Mọ̀ ẹ́ pé tó bá fẹ́ obìnrin tó jẹ́ pé òun ló ó ti rí pé kíní yóò dáa, tó mọ right place, ijó tó bá ti wá sọ́dọ̀ ẹ̀, bóyá o ti ní kó wá bá ń lé o, ó wá lọ síbi iṣẹ́ àbódé, ó wá bá ń lé, tó jẹ́ gbogbo ibi tó ti kó nǹkan ẹ̀ sí ò bá ń bẹ̀, ó ti bẹ́ẹ̀ tún gbogbo ẹ̀ ṣe, ó ti jẹ́ kí orí ẹ̀ wálẹ̀. Tó bá ń lọ wo beauty, tó lọ wò pé ah, ọmọ Jókòó Tọ́lá yẹn, tó bá rí tán bá gbé Jókòó Tọ́lá kán gbé òun àti Mobọ́lájí lẹ̀, ah, tó bá rí Mobọ́lájí yẹn bó ṣe fine, ọmọ ni ó pupa gan. Ah, ọmọ yẹn pupa o, ó wà presentable bàjẹ́. Ṣùgbọ́n tẹ́ bá rí Jókòó Tọ́lá bẹ́ẹ̀ bá yẹn ṣe kò tiẹ̀ fine, ìyẹn ò fi bẹ́ẹ̀ fine. Tá bá yọ jáde, aṣọ ò lè yọ lára ẹ̀. Aláwọ̀ ọkùnrin tí ń wò débi pé tó bá jáde, tó bá ṣe make up, make up ò ní jáde lára ẹ̀. Ṣáyé nìyẹn. Don't look at makeup, don't look. Ìwà lẹ́wà ọmọ gbogbo èèyàn, ìwà, ìwà. O gbọ́dọ̀ wá ẹni obìnrin tó bá yẹ pé o mọ̀ pé ó wà ìjà láti ṣiṣẹ́. Àwọn obìnrin kò fẹ́ ṣiṣẹ́, ọ̀lẹ ni wọ́n. Tó bá ti ń rí obìnrin tí ò ṣiṣẹ́, tó ó prefer kó máa sùn, kó kàn wálé, kó lọ, kó dé, kó fún lóúnjẹ, Bó bá spend 3 weeks lọ́dọ̀ ẹ̀, ó máa wà bẹ́ẹ̀ ni ó fẹ́ máa tí ara ò ṣe pé, "No, I have to work, I must do something." Àwọn yẹn ò kì í ṣe ìyàwó. Àwọn àjà àràbùkà, àwọn obìnrin rádaràda ni. And when you see a man, ẹ̀yin obìnrin tẹ́ẹ̀kan rí obìnrin yẹn, ọkùnrin yẹn tẹ́ pé kò fẹ́ ṣiṣẹ́, irú àwọn obìnrin bẹ́ẹ̀ tẹ́ ọkùnrin yẹn pé kí ni when I ò lọ bí iṣẹ́, ò lọ bí iṣẹ́, ò lọ bí iṣẹ́, tètè kóra ẹ sẹ́yìn. Ó ń ṣe ọkùnrin tó yẹ kó jókòó tì. Man, ọkùnrin ni, man must work. Wọ́n gbọ́dọ̀ lé future wọn. Wọ́n gbọ́dọ̀ know, they must know what is wrong and what where to and to what is right. They must make sure pé, ah, èmi ni mo fẹ́ jẹ́ olórí ilé. Ọkùnrin máa ń ṣiṣẹ́ fúnra rẹ̀ débẹ̀ ni. You will see my husband sitting down láàárọ̀ ẹ̀, ó ti òun ló ń fi mí lẹ̀ lọ dáadáa. Àmú tí ń jáde jẹ́ mú ní àti ṣóúnjẹ ẹgbẹ́ iná lẹ́ni ká ṣe ṣo àtẹ̀yìn àti ṣe. Ó ní, "I'm going, I'm going." Mo sáré ní girigirigirigirigiri, agbóúnjẹ bánu mọ́tò ni, agbóúnjẹ dàbà tó náà, agbóúnjẹ bánu mọ́tò ni tó ń sáré, "I'm going, I'm going, I'm going, I'm going, I'm going." Ó ti wà láàbá kí ó ká. So it is not kò ń ṣe fún ayé tá a wà ń sìn kọkùnrin má ní iṣẹ́, kí ọkùnrin má ní iṣẹ́. Even if you are a professional, kò máa ní àwọn nǹkan míì tó kò ní o gbọ́dọ̀ ní nǹkan tó yẹ pé iṣẹ́ tó máa máa ṣe tó gbọ́dọ̀ máa rí pẹ̀lú ẹ̀. As old as my husband is, tó bá gun àkàbà fún yín, tó bá gun, tí ọkọ mi bá gun àkàbà, ó máa ń gun àkàbà, á gun àkàbà, ẹ máa máa rí ní òkè kẹta. Ìgbà míì máa pariwo ni pé àmọ́ máa ó máa gùn, kò ní dá yín lóhùn. Bó ṣe tó yẹn, ó máa gun òkè. Bí ọkọ mi ṣe tó yẹn, ó máa gun òkè. He will fix. At his age, ó kọ́ kí náà ti ń pè bí báyìí ṣe CCTV cameras, kí àwọn plumber at his age. Bí my husband was going to 50 years nígbà tó kọ́ plumbing. Lagos State kìíní kan gbà ló ti lọ. Ó ṣe, mo ní kí ni gbogbo máa kí gbogbo nǹkan ló fẹ́ ṣe láyé ẹ̀. He will tell you, "I want to have knowledge of this thing." Tó bá dẹ̀ máa ní òun fẹ́ ní knowledge, kò sí ohun tó fẹ́ take, ó máa ṣe. He will do it. Kò sí nǹkan tí tán bá ní, kò sí nǹkan tí ọkọ mi ò ṣe kó fẹ́ ṣe ní iṣẹ́. Bó ṣe wà yẹn, bó ṣe lọ àti séèjì yẹn, Ọlọ́run, kò sí ohun tẹ̀lé sọ fún, kò sí nǹkan tí ò ní ṣe, ó máa ṣe. Tell me anything nínú ilé odidi ilé, bí ilé odidi ìlú òyìnbó ṣe wà yẹn wá, mo fi Ọlọ́run búra, he will tell you kí ni materials ẹ fẹ́ lò, kí lẹ fẹ́ lò, kí lẹ fẹ́ fi parí ẹ̀. My husband will tell you. So gbogbo all these things, men, ọkùnrin gbọ́dọ̀ ní experience oríṣiríṣi. You must dig, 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 dig. Tí kan ò bá ṣe, ìkan á ṣe. Tí kan ò bá jẹ, ìkan á jẹ. Tíṣẹ́ kan ò bá ṣe, iṣẹ́ kan máa jẹ. Yeah, bí iṣẹ́ kan ò bá ṣe, iṣẹ́ kan máa ṣe. It is not pé kí ẹ máa ọkùnrin, you have, as a man, o gbọ́dọ̀ make sure pé o feed àwọn family ẹ̀. Tí ò bá sí, ìyàwó á mọ̀ pé kò sí. Kí ni mo sọ fún yín? Ìyàwó ẹ̀ máa mọ̀ pé kò sí. Tó ohun tó bá fi mú bí mo ṣe wà yín, tó bá sọ pé tí n bá sọ fọ́kọ mi pé ẹ jọ̀ọ́, tẹ bá ń bọ̀, ẹ bá mi get àwọn nǹkan báyìí báyìí bọ̀ ní, ó ti mọ̀ pé àánú bọ̀ kírun mi wá jókòó máa ní ẹ bá ẹ fún wa lówó afẹ́sẹ̀bẹ̀, ẹ fún wa lówó, àní gàrí ilé, àní àwọn ọ̀rọ̀ rádaràda bẹ́ẹ̀ yẹn is what me mo tẹ̀ yé tẹ̀. That is why obìnrin fúnra rẹ̀ náà gbọ́dọ̀ ṣiṣẹ́. Ẹjọ́ gbọ́dọ̀ compliment effort ara yín ni, torí ńgbà tẹ́ bá ń bí àwọn ọmọ yẹn, ìjọ tẹ́ bá fẹ́ san school fees, tí ọkọ ẹ̀ ò bá rówó kólẹ̀, ìyàwó á kówó lẹ̀, ẹjọ́ wọn máa jọ ṣe pọ̀ ni. It is not a compulsory for a man tó jẹ́ pé ọkùnrin ló gbọ́dọ̀ máa ṣiṣẹ́, ló máa sanwó ilé, òun ló máa sanwó ilé gbà, ànígbà ńlé o, àláwo ńlé o, àní kí ni ìwọ fúnra rẹ ń ṣe gẹ́gẹ́ bí obìnrin?
Láti lè fi compliment effort ẹ̀. So don't wait dìgbà tówó bá dé, tẹ́ bá dolówó ńlá, tẹ́ ń lọ gbé flat. Ilé wa náà fẹ́ wá wò ẹ̀ta ti gba flat, a gba three bedroom, a gba four bedroom, a gba nine bedroom, àṣẹ ilé wa ṣẹ̀ ní visitors room. Àwa náà ẹ wá máa lọ fi millions of money lọ́ máa fi gba lélẹ́kọ̀ọ́ because you want to get married. Ẹ mọ ẹ tán fi gba two bedroom nínú Èkó àyè sí. Some of you cannot even say gẹ́gẹ́ kó ní eré àbí tí mo wà yẹn o, kó lọ sábẹ́òkúta. Kí ló tó lè gba Abẹ́òkúta? Tó bá rí pé ṣẹ́ ẹ ó lè make ẹ kó gbé, ó lè gba Abẹ́òkúta náà, ó lè gbé Ìbàdàn, ó lè gbé Ọ̀yọ́ State, kò síbi téèyàn ò lè gbé. Tó bá rí pé ṣẹ́ ẹ, you can do it anytime, you can do it anytime. Mo léèyàn kan tó máa ń wá láti àwọn ọ̀nà ìlú jíjìn tí mo fẹ́ tí mo sọ, èmi ìfẹ́ dárúkọ ìlú yẹn because tí má dárúkọ ìlú yẹn, àwọn èèyàn lè ti get, because ọjà mi lẹ́ni yẹn náà ń ta. Ẹni yẹn ibẹ̀ ló ń gbé, ó dẹ̀ ń tajà ẹ̀, ó dẹ̀ ń rí owó ẹ̀. Ó lóun ò lè gbé kó because owó mọ́tò lásán. Lẹ́nu ìgbà tí wọ́n ti kó lọ sí ibi area àbí tí wọ́n kó lọ yẹn, wọ́n ti fẹ́ parí site wọn. Most of you, Èkó lẹ fẹ́ gbé. Ambassador CDQ, mo kí ẹ bàbá mi ní white Ọlátúnjọ Ọmọlólú Awófẹ̀sán, àwọn fans màmá sọ ṣe bẹ́ẹ̀ tó gbá ski nìyẹn. Ẹ ní dààmú ẹ ní ẹ fúnra yín kẹ́kọ̀ọ́ wí pé ah, ibi tí mò ń gbé iná mo lè make ẹ bẹ́ẹ̀. Bíbélì gan sọ ní gbogbo ilẹ̀ ibi tá a bá fẹsẹ̀ tẹ̀, ó lóun gbà fún wa. Kò dìgbà tó bá lọ kó gbogbo àgbáyé jọ, ẹgbẹ́ àwọn fẹ́ ṣe wedding, kí náà ṣe ń bi wedding, kí náà ṣe ń bẹ̀? Ẹ lọ sí registry àníbójó kiri ìkàlẹ̀ ẹjọ́ fẹ́ wọ̀, ẹjọ́ wọ nǹkan tẹ́ bá ní ìjọ. Ìgbà tí owó bá dé, ẹ̀yin méjì máa jókòó, ẹ máa máa fọ́tò ara yẹn, ẹ máa rẹ́rìn, ẹ máa fẹ́ ṣe ẹ̀yẹ. Ẹ ń ṣẹlẹ̀ sí mi àtọkọ mi náà, a máa fi ara ṣe ẹ̀yẹ ńgbà mi, ká máa rẹ́rìn. Ah, nígbà ẹ̀dá o ti rántí, mo ní bẹ́ẹ̀ ni, ẹja panla kíká yẹn, woman yẹn wà ní ìparí ìgbà yìí lọ last street. Tẹ bá kò ní Fúnláyọ̀ bus stop, kò tó ńlá street, kò tó ńlá tó ń ṣe lọ́wọ́ yẹn, street yẹn ni ìsàlẹ̀ ló wà lọ́hùn láti jáde sí junction Kúṣòro. Woman yẹn ń dín ẹja lọ́wọ́ ọ̀tún, ẹja ló ń dín, ọwọ́ ẹ̀ ni mo ti máa rẹ ẹja. Tí n bá ti ra ẹja yẹn, tó bá ti lé ẹja yẹn, ilé mẹ́ta mẹ́ta ló ń le. Wọn ò bí mi re kí n kó mẹ́rin, mẹ́ta ẹ̀ ni màá kó. Tí n bá ti kó mẹ́ta, ẹgbẹ́ ẹ̀ wọ́n ń ta ewéròkó ń bẹ̀. Woman yẹn ń ta ewéròkó yẹn, bá ti ra ewéròkó yẹn mọ́, màá dẹ̀ ra rú wọn bá ti gbé ewéròkó sí, màá fi magí sí. Ní ta máa jẹ nìyẹn, a máa fi jẹ rice. Bá ti ra ta díẹ̀, bá ti jẹ rice, la bá ti jẹ rice, òun náà la máa fi jẹ̀bà, òun náà wọ́n máa gbé lọ, wọ́n máa fi jẹun lọ school. A máa fi manage ara wa. A manage ẹ̀ for 3 days, for 3 days. Èmi àti bọ̀dá àdìsá tẹ̀ ń wò yẹn, for 3 days. If my husband now say ìyàwó mi tá a jọ ń ṣe kinní yẹn, ẹ rò pé do you think it's today? No be today. A ti jọ wà lẹ́nu ẹ̀ tipẹ́. À ń travel lọ Ìpẹ̀tù Mòdù ní last upper Sunday. Bá a ṣe dé ibì kan, mọ́tò yẹn wá kọjá wájú wa. Irú mọ́tò yẹn, èmi àtọkọ mi ti lọ deliver mọ́tò yẹn ní Kaduna rí. A jọ lọ deliver ní Kaduna, a jọ gbé mọ́tò ká ẹ lè mọ̀. Ó ra mọ́tò, ẹ bá ra mọ́tò nǹkan tó nú ni lọ́nà ṣe máa bọ̀ gbé ohun àgbè lèmi àti jífẹ̀rẹ̀ ó yá àfi gbẹmú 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 gbẹmú. Àwa dé spot yẹn, spot ti ta dé yẹn, irú mọ́tò yẹn kọjá lẹ́gbẹ̀ẹ́ wa, ó kọjá, máa déwájú báyìí, spot ibi tí mọ́tò wa yẹn takú sí, irú mọ́tò yẹn náà takú síbẹ̀. Mọ́tò yẹn gangan ó takú síbẹ̀. Àwa rántí, ọkọ mi ṣe rántí bíbáyìí ní mo rántí wo má ìjà máa lọ. Àwa gbé mọ́tò, mọ́tò yẹn ó ń ṣe overheating. Kí mọ́tò ṣe overheating láti Èkó, kí a dẹ̀ gbé dé Kaduna bẹ́ẹ̀, arùdé Kaduna.
Akọjá Àbújá báyìí, à ń wo Kaduna lọ́kàn báyìí ní kí ní overheating yẹn dúró. Kẹ́ ẹ lè mọ bẹ́ṣù ṣe lágbára tó. Tó bá ti máa ní má worry, a máa mo wá ń tẹ̀lé. Bá ti débi kan tá a ti rómi àti sáré lọ bomi bẹ̀, máa lọ bomi bẹ̀ ní ó yá níṣó. Bómi yẹn ṣe ń dà wá láàmú ní bá ti ń dà wá láàmú, tí bó ṣe ń ṣe pàtó tì í, bó ṣe bá ṣe ṣe nìyẹn, bá a ṣe ṣe nìyẹn tí Ọlọ́run fi yí, Ọlọ́run fi ń bá wa yí wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, because mo fi ọkàn ọkàn ni mo fi fẹ́. One number two, òun fúnra rẹ̀ ó fọkàn fẹ́ mi. Tá a bá lọ sí airport, bá a dé airport wa, ní gbogbo airport yẹn, bó ṣe tó bá ní wọ́n ṣe party ní airport, wọ́n ń ṣe party, olówó wà ń bẹ̀ o, àwọn èèyàn wà ń bẹ̀. Gbogbo àwọn obìnrin ẹgbẹ́ mi tán wà ń bẹ̀ báyìí, àwọn náà máa rí invitation party. Wọn ò ní pè mí àtọkọ mi síbẹ̀. Kí ló dà fi ní pè wá? Torí kò sáṣọ tá a fẹ́ wọ̀ débẹ̀. Wọ́n ti mọ̀ páwa wúwà àdé àwọn ta ni kàn jẹ́ nǹkan kan. Gbogbo àwọn tóbìnrin ẹgbẹ́ mi, gbogbo wọn á lọ síbẹ̀. Wọ́n kù ti mọ̀ pé ọba láti ó máa wá àwọn àtọkọ ẹ̀ lójúmọ́, ó dẹ̀ máa lẹ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́ ni. Nígbà tí mi ò sí náà, tẹ́ máa rò ká mọ́ǹdì, máa jókòó ti nǹkan mi ni. Ìjọba tó bá yàgà rẹ ní pè mí. Ẹ lè rí mi, mi ò ń báyọ̀ sáré party, mi ò ń bá wọn sáré amáṣọ, mi ò ń bá wọn. Ọkọ mi, ilé mi, mo stick mọ́, torí mo mọ̀ pé ọjọ́ ọ̀la yẹn máa dà. Ṣùgbọ́n mo mọ̀ pé ní airport yẹn, mo fi Ọlọ́run búra, tẹ́ bá ń kà wọ́n, tọ́ bá máa ní kọ́ ka ọkùnrin 20 wà láì, ọkọ mi wà láàrin wọn. Kò sí, torí mo mọ̀ pé mo ní future. Mo pray fún ni, mo dúró tì ní pé no way, kò ní dèrò ẹ̀yìn, iwájú ni. Mo dẹ̀ bá rìnrìn iwájú yẹn. It is not, kò ń ṣe pé bóyá kínní. It is by full determination and prayer. Kí ni mo sọ fún yín? Full determination and prayer. If you don't have a best friend tó ń sọ̀rọ̀ ní ilé ẹ̀ fún, I don't have a best friend. I will tell you about my husband. Láìláì mi ní sọ fún ẹ, torí mi kò fẹ́ gbọ́ tọkọ ẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ tí mo ní láyé gbọ́n tó súnmọ́ mi, kò sí tó máa ní mo tọ̀hún jáde nílé ọkọ òun rí. I will tell you the fact you don't want to listen hear. Even tó jẹ́ pélé olórogún, tó bá ti ń sọ wọn ní, "Ah, ẹ máa gba kámú ni, a máa jọ, ah, kò sí ní tó máa ṣe." When you even wọ ọ̀rẹ́ gan, tó bá tẹ̀ ti rí pé ìjọ tí bá ti rí sign pé bóyá ọ̀rẹ́ mi tó jó olórogún, tí bá rí sign pé bóyá ó ń feel somehow sọ́kọ ẹ̀, mo fọlọ́n búra, èmi máa lọ máa bọ́kọ ẹ̀ ṣeré.